Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ló máa jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwòrábí àní fi eléyìí ṣe àṣemọ́ lọ́la ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ó dáa, ẹ jẹ́ ká tẹ̀síwájú o nípa ti bí a ti ṣe máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún níní mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti rí mi, ẹ ti mọ̀ mí wípé mi ò ní fi ẹyẹ mi ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olùkọ́ mi wà nílé agodo pẹ̀lú mi, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta òkúyà.
Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí ò nílé lóko lọ́nà odò àti lórí ibi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Òní ní ọjọ́ Jímọ̀ olóyin mọ̀mọ́. Mo ní a máa ṣe ọ̀pọ̀ ẹ̀ ní ayé láṣẹ Èdùà. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ó dá orúkọ ọmọ nìjánu ọmọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe kó lè rèé bó ṣe yẹ kí ó rí. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ Yorùbá kan, àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá, wọ́n mà ti lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀yà Ohanaeze Ndigbo láti ṣe àgbéyẹ̀wò ẹnìkan tó wá láti apá àríwá lórí bí wọ́n ṣe fẹ́ gbógun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. Àwọn wo leléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Kókó inú ìwé ìròyìn ilé náà ló ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí olóògbé Alhaji Aminu Dantata nípínlẹ̀ Kano.
Àwọn ọmọ Yorùbá kan ti gbà wípé ṣé ìdájọ́ òdodo ṣì wà báyìí látàrí bí ọba kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ sí ìwà ìpànìyàn àti dídìtẹ̀gbà ilẹ̀ lọ́wọ́ àwọn ará ìlú, fífi ọwọ́ ọlá gbá wọn lójú. Ọba yìí ló mà ti jáwé olúborí ní ilé ẹjọ́. Làwọn ọmọ Yorùbá bá ń pariwo pé a kò sí ìdájọ́ òdodo mọ́ o, wọ́n ti fi ọwọ́ ọlá gbá wọn lójú délẹ̀. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ gbọ́dọ̀ wo Abubakar Atiku ṣe láàánú láti jẹ́ kó díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lórí ta ni ó kàn nípa ti ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ní àwọn ilé tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti gbìnàyà o ìlànà tí àwọn fẹ́ fi yan Àwùjalẹ̀ tuntun, tí wọ́n sì sọ dímọ̀ pé ìlànà ìṣẹ̀ṣe ni àwọn yóò lò láti yan Àwùjalẹ̀ tuntun o.
Ọkọ̀ epo rọ̀bì kan ti gbaná jẹ ọ́ ní ìlú Ìbàdàn. Ọjọ́ wo ló ṣẹlẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Láti bẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Tí a bá dé, ká wá bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, a fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn èèyàn yẹn wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí lọ́tùnlọ́tùn la kó àwọn èèyàn yẹn débì wá fún yín ní àárọ̀ òní. Ó dá o, eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá kan èyí tí wọ́n pe ara wọn ní Yorùbá Ronú Leadership. Àwọn àti ẹ̀yà Ìgbò tí a mọ̀ sí Ohanaeze Ndigbo ni wọ́n mà ti fi ọwọ́ sowọ́pọ̀, ni wọ́n fi ọ̀rọ̀ kan léde nípa ti àǹfààní èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, àti ẹni tí ó wá láti apá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, tí wọ́n ní láti lè lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ tó bá fi máa di ọdún 2027. Àwọn ẹgbẹ́ Yorùbá Ronú yìí ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, ní báyìí tí Àtíkù Abubakar ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbé ìgbésẹ̀ tó ní ìtumọ̀ o, ó sì ti dàbí ẹni tí ó lé bí kókó bí ojú ẹja láti fi ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lélẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ èyí tí ó gbé yìí. Ó wá àwọn arọ àwọn ènìyàn pé ẹ wò ó, ẹ má wo ti ẹ̀yà, ẹ má wo ti ẹ̀sìn, ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe ní ọdún 2027 ẹ tètè ṣe o. Ó fi èsì sí ọ̀rọ̀ yìí sí iwájú nígbà tó tún gbọ́ pé Àtíkù máa ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, ìyẹn alága wọn nínú ẹgbẹ́ ti Yorùbá tí a mọ̀ sí Yorùbá Ronú Leadership, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Akin Mọ́làolú, òun ló ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ akin láti ọ̀dọ̀ Àtíkù Abubakar, èyí tó sì fi àròkò ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé òun ti ṣetán o láti ṣe àmúlò gbogbo àwọn ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kù sí nínú ìṣèjọba rẹ̀ láti dé ipò aláṣẹ ní ọdún 2027. Bákan náà ni ó fi mẹ́nuba bí ètò ààbò ṣe rí lórílẹ̀ Nàìjíríà, ètò ọrọ̀ ajé tó ti dẹnu kọlẹ̀. Ó wá sọ dímọ̀ sí iwájú ní pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe àtúnṣe nípa ti ohun tó ti ń bá bọ̀ látìgbà tó ti débẹ̀, ó ṣeéṣe kí Àtíkù gba ipò náà mọ́ lọ́wọ́ o. Bákan náà ni àwọn Ohanaeze náà mẹ́nuba ọ̀rọ̀ eléyìí wípé àwọn tẹ̀ ti sọ fún Tinubu pé kó má lọ máa rò ó, ẹni tí ń ṣe ti àwọn ni àwọn yóò tẹ̀lé. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ Yorùbá wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò Àtíkù àti Peter Obi láti kọ̀yìn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ìròyìn eléyìí náà ló ní ìjọba ìpínlẹ̀ Kánò ti wí pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò ìkíni ìbánikẹ́dùn lónìí sí ìpínlẹ̀ Kánò láti kẹ́dùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kánò, àwọn ará ìlú Kánò àti ẹbí olóògbé Alhaji Aminu Dantata, eléyìí tí ó jẹ́ àgbà ìlú náà, oníṣòwò àti onínúure. Àtẹ̀jáde yìí ló jẹyọ lẹ́nu agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Kánò Sanusi ní àná òde yìí nípínlẹ̀ Kánò pé àbẹ̀wò náà ní láti fi ìṣọ̀kan àpapọ̀ hàn gbangba-gbangba sí àwọn ará ìpínlẹ̀ Kánò àti ipa rere tí olóògbé Alhaji Dantata tó gbé. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Yusuf ti ké sí àwọn olùgbé náà láti kí ààrẹ wa Tinubu káàbọ̀ pẹ̀lú ìtẹríba ní ìbámu pẹ̀lú ìlànà àti ìbọ̀wọ̀ fún aṣáájú ní ìpínlẹ̀ náà. Àbẹ̀wò náà ló wáyé lẹ́yìn tí olóògbé Alhaji Dantata papòdà ní kòpẹ́kòpẹ́ yìí, ẹni tí ó ní ipa rere tí okòwò rẹ̀ sì ti ní ipa rere lórí àìmọye ènìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹ̀ṣọ́ ààbò àti àwọn alákòóso náà ti wà níkàlẹ̀ láti rí i pé àbẹ̀wò náà lọ gerege.
Káàbọ̀ Ṣe dáadáa lóde, àti ń retí rẹ.
Káàbọ̀, ṣe dáadáa lóde.
Orin tí wọ́n ní ká máa kọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìyẹn tí wọ́n bá ti wá sí ìpínlẹ̀ yẹn láti wá kí àwọn mọ̀lẹ́bí Dáńtàtà. Ní èní ni wọ́n sọ pé wọ́n ń lọ, ó yẹ kí wọ́n ti débẹ̀ lásìkò yìí. Kò sí wàhálà, Ọlọ́run á dẹlẹ̀ fún ẹni rere. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lápò ọ̀dọ̀ tèmi. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ wá gbọ́ eléyìí o. Àwọn ọmọ Yorùbá kan ni wọ́n ti fi ohùn léde wípé wọ́n fẹ́ gbá àwọn lójú pẹ̀lú ọwọ́ ńlá o. Ìdájọ́ òdodo ṣóṣì wà bí? Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe wáyé o. Wọ́n ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ni wọ́n ti wọ́gi lé ẹjọ́ kan èyí tí wọ́n ń gbé wá láti tako ọba aládé kan ọlọ́kọ̀ ti ìlú Ọkọ̀, Ọba Solomon Akínọlá, wípé ọba yìí ni wọ́n fi ẹ̀sùn ìpànìyàn àti dídìtẹ̀ gba ilẹ̀ lọ́wọ́ ẹni tó ní ní agbègbè náà. Wọ́n ní adájọ́ Karim Adédòkun òun ló ti wá sọ di mímọ̀ wípé àwọn ti wọ́gi lé gbogbo ọ̀rọ̀ ẹ̀sùn yìí èyí tí wọ́n lè fẹ́ fi kan ọba aládé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́, Ọ̀gbẹ́ni Bíọ́dún Àìkómọ̀, ló ti ṣe bẹ́ẹ̀ ni yóò ti léwájú bí wọ́n ṣe fa gbogbo nǹkan wọ̀nyí sẹ́yìn lórí ọba aládé náà. Gẹ́gẹ́ bí wọ́n ti gbé ẹjọ́ náà yẹ̀wò ní àná, Adédòkun tí ń ṣe adájọ́ àgbà náà wá sún ẹjọ́ náà sí ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti sọ dímọ̀ pé ṣe rí àwọn ẹ̀sùn tó kù tó lọ bíi 14 àti àwọn èèyàn 14 tí wọ́n fi ẹ̀sùn yìí kàn ní a máa ṣe ìdájọ́ tiwọn ní ọjọ́ yìí gangan. Eléyìí ló wá jẹ́ kí àwọn ènìyàn máa wọ̀ tún wò sí wípé àá irú kí leléyìí. Wọ́n ní ẹni tó mú ẹjọ́ náà wá lára wọn, Isaac Abiodun, òun ló ti wá ké gbàjarè wípé àá kò sí ìdájọ́ mọ́ o fún àwọn ará ìlú pẹ̀lú irúfẹ́ ìdájọ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí. Ó dà wípé àwa àwọn onílùú àjámọ̀ nǹkankan mọ́ pẹ̀lú irú ìdájọ́ tí wọ́n ṣe kalẹ̀ yìí, pẹ̀lú ẹ̀rí tí àwọn gbé kalẹ̀ wípé ọba yìí ló mọ̀ sí àwọn nǹkan lóríṣiríṣi èyí tí ó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn ní ìlú náà ni àwọn ṣe mú wá sí ilé ẹjọ́, bóyá wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn eléyìí a kò yẹ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé oríṣiríṣi ẹ̀rí ló ti ọ̀rọ̀ náà lẹ́yìn pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan ọba náà. Wọ́n ní kódà ọba yìí ó ti ṣe ẹ̀rí bí wọ́n ṣe na èèyàn kan tó sì ní ìfarapa. Ọba yìí sì wà, ó sì wà níbẹ̀ o, tí wọ́n sì na ẹni yìí lọ́tùn lósì. Wọ́n ní ọ̀pọ̀ ìwà mìíràn ní ọba yìí tútù wò bíi kó ṣekú pààyàn, bíi kó gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn lọ́nà àìtọ́. Kódà àwọn ọmọ onílùú mẹ́ta ni wọ́n nà ní ààfin rẹ̀ kó tó di wípé wọ́n yọ̀ǹda wọn. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ káwọn mọ́ ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ó dà wípé wàhálà wọn ó mà ti já sásán. Ọba aládé yìí lọ sọ di mọ̀ pé kó máa lọ láyọ̀ àti àlàáfíà, wípé kò lẹ́jọ́ kan jẹ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ẹ ó rí níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó sì gbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Ọ̀gbẹ́ni Dumebi Kachikwu bu ẹnu àtẹ́ lu igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Atiku Abubakar, tó sì tún fi ẹ̀sùn kàn án àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC látàrí pé wọ́n fẹ́ pín ẹgbẹ́ òṣèlú náà sí méjì lánàá òde yìí. Bákan náà ni ó tún tako èròǹgbà wípé kí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí kí ó jáde láti díje dupò látinú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Ó ní Àtíkù kò gbàgbọ́ nínú ààrẹ ti ilẹ̀ gúúsù. Ó fi ọ̀rọ̀ yìí léde pẹ̀lú àwọn oníròyìn ní olúùlú ilẹ̀ wa lánàá nílùú Àbújá. Kachikwu ti wá rọ ẹgbẹ́ òṣèlú ADC láti má fún Àtíkù láyè láti díje dupò ààrẹ ọdún 2027 nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó tẹ̀síwájú, ó ní àwọn alága kan ní àwọn ìpínlẹ̀ kan ni wọ́n ti fún ní 20 mílíọ̀nù náírà, ₦20 million, láti kọ̀wé fi ipò wọn sílẹ̀. Ó ní èyí wá fi hàn gbangba pé Àtíkù kò gbàgbọ́ pé ẹnikẹ́ni lè jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà láti apá gúúsù. Ó ní òun tako Àtíkù pé gúúsù ló ní ìṣèjọba rẹ̀ o. Ó ní ẹgbẹ́ òṣèlú ADC kì í ṣe fún títà o. Ó ní gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, òun ò ní lajú òun sílẹ̀ kí tàlùbọ̀ kó sí o. Ó ní òun ò ní gbà kí àjèjì gba ipò tàbí ẹgbẹ́ náà mọ́ àwọn lọ́wọ́. Ó ní ìṣèjọba rẹ̀ kò kí ń ṣe ogún ìbí ẹnikẹ́ni lórílẹ̀‐èdè yìí. Lákòótán, ó ní ẹgbẹ́ òṣèlú ADC jẹ́ ẹgbẹ́ òṣèlú tó gbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ìṣèjọba tuntun, èrò tuntun àti àwọn ìmọ̀ràn tuntun. Ó ní nínú ẹgbẹ́ òṣèlú ADC, orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè náà ló jẹ àwọn lógún. Inú ìwé ìròyìn Vanguard lẹ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀dọ̀ àwọn ajẹ́ kémi kúrò níbẹ̀ kí n lọ sí ilẹ̀ Ìjẹ̀bú, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ o, ta ló kàn láti dé ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ wá gbọ́, wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo ètò ló ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu báyìí láti mọ ẹni tí ó kàn ní ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìdílé Fúṣẹ̀ngbùwà àwọn gangan ni ó kàn láti bọ́ sí orí ipò náà àti láti pèsè ọba aládé tuntun. Ẹni tí ó wá jẹ́ olórí ìdílé náà, Adédòkun Ajídàgbà, òun ni ó fi ọ̀rọ̀ kan léde ní ọjọ́bọ̀ Thursday àná, níbi tí ó ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìgbésẹ̀ àkọ́kọ́ òun ni wọ́n ti ṣe ní àná òde yìí, níbi tí wọ́n ti lùlù kan tó jẹ́ gbẹ̀du fún láti pa àrokò wípé ẹni tó kàn rèé o ní ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní gbogbo eléyìí ló wáyé ní Ìjẹ̀bú Òde ní àná. Bí ẹ kò bá gbàgbé wípé ọba olóògbé ọba Síkírù Adétọ̀nà ni ó jáde kúrò láyé lọ́jọ́ àìkú Sunday, ọjọ́ 13 oṣù keje ọdún tí a wà yìí, tí wọ́n sì sin ní ìlànà mùsùlùmí lẹ́ni ọdún 91. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé orí ọ̀rọ̀ yẹn ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ o, látàrí bí àwọn ọmọ ológun ṣe gbégi dínà àwọn oníṣẹ̀ṣe láti má dé ibi ètò ìsìnkú ọba aládé náà. Bí ẹ kò bá gbàgbé wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọba yìí fúnra lára rẹ̀ ni ó ti sọ nígbà tó wà lókè erùpẹ̀ wípé ìlànà tí mùsùlùmí òun ni kí wọ́n fi sin òun, èyí tí àwọn fi ṣe bẹ́ẹ̀ nìyẹn pẹ̀lú àbádòfin kan tí wọ́n bu ọwọ́ lù ìyẹn ní ọdún 2021. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, olórí ẹbí tí ipò náà kàn ni ó ti wá sọ di mọ̀ pé àwọn ti pagi ìkìlọ̀ wípé a ò ní yọ ìṣẹ̀ṣe kúrò nípa bí àwọn ṣe fẹ́ yan Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ẹnikẹ́ni tó bá tún wá láǹfààní láti débẹ̀, ó gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe lókùnkúndùn, ó gbọ́dọ̀ ṣe ìgbélárugẹ àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, kò gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tí yóò fi tako ìlànà tí wọ́n fi ń yan àwọn tí Àwùjalẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, ó ní ẹ wò ó, Ifá gan ló máa mú ẹni tí ó kàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ lásìkò yìí, Àjídàgbà wá ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ẹ má dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ó kọjá ọ̀rọ̀ tẹ́ lè dá sí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kódà àwọn ti fi àròkò ránṣẹ́ sí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún wípé ibi tí wọ́n lè ṣe dé ni wọ́n ti ṣe dé yẹn o, kí wọ́n fi ìtókù lẹ̀ fún àwọn gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí márùn-ún àbí mẹ́rin tí ipò náà kàn. Ṣùgbọ́n láàrin ara wọn, àwọn ti mọ ẹni tí àwọn ti mọ ìdílé tó kàn láti pèsè Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní ìdílé mẹ́jọ ni àwọn ní, àwọn sì ti fi ìwà ìṣọ̀kan hàn wípé ẹni báyìí, ìdílé báyìí ló kàn láti pèsè Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ti bẹ̀rẹ̀ o, ìgbésẹ̀ àti ìlànà láti yan Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tí wọ́n lùlù gbẹ̀dú tán ní àná òde yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọkọ̀ epo rọ̀bì kan tí ó gbé jálá epo 33,000 tí ọkọ̀ Premium ni ó ti gbaná jẹ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ìkòríta Sẹ̀líkà lójú ọ̀nà márosẹ̀ Ifẹ̀ tuntun sí ìlú Ìbàdàn ní alẹ́ àná òde yìí. Wọ́n ní ọkọ̀ epo náà gbaná jẹ látàrí ìjánu ọkọ̀ tó kùnà tí ó sì jẹ́ kí ọkọ̀ náà pàdánù ìṣàkóso. A gbọ́ wípé ọkọ̀ epo náà ló kọlu jíìpù kan àti ọkọ̀ mìíràn lẹ́yìn tí ó ṣokùnfà bí ọkọ̀ epo náà ṣe ṣubú.
Tí ó sì gbaná jẹ, bó tilẹ̀ jẹ́ wípé kò sí ẹnikẹ́ni tó gba èkú jẹ lọ́wọ́ ẹbọra. Alága àjọ panápaná nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́lá jùlọ Maruf Akínwándé, ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lánàá fún àwọn oníròyìn, tí ó sì sọ pé ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 27 alẹ́ àná ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó ní kété ni àwọn òṣìṣẹ́ panápaná ti bọ́ sí ojú iṣẹ́ láti dẹ́kun ìjàmbá iná náà kí ó má bàa pa ilé epo NNPC àti dúkìá tó wà lárọ̀ọ́wọ́tó ibẹ̀ lára. Wọ́n ní kò sí ẹni tó gba èkú jẹ lọ́wọ́ ẹbọra o, ṣùgbọ́n ìjàmbá iná náà ló ṣe ìpalára fún ọkọ̀ epo rọ̀bì náà àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan, tí ó sì ré ọkọ̀ jíìpù kan náà sí inú kòtò.
A máa ń sọ, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe alihamdulilayi rọ́bì alamin wípé kò sẹ́mi tó bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yẹn lọ.
Bẹ́ẹ̀ ni o, ìyá Lamin lọ.
A dẹ̀ máa ń ṣe ládùrá pé ọlọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà àní rìn lọ́jọ́ yìí.
Bẹ́ẹ̀ ni. Àmín o, àmín.
Eléyìí ni a tún fi ń rọ àwọn tí ń ṣe àmúlò ojú pópó wípé ẹ dákun, ẹ máa ṣe jẹ́jẹ́ lójú pópó o, nítorí wípé àsìkò yìí ó gba jẹ́jẹ́.
Ó rántí, àmì ò rántí olórin kan tó ní ọlọ́kadà tó ní mọ́tò ẹ ṣe jẹ́jẹ́ dìdìdìdì ẹ oyè o ẹ ṣe jẹ́jẹ́.
Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tá a máa jẹ wá. Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ẹ̀yin ó lóhùn orin, ẹ̀yin tẹ́ bá fẹ́ sign ẹ̀ sí record label yín, ẹ ti rí i pé kì í ṣe nípa ìròyìn nìkan ló mọ̀, ó mọ̀ nípa orin náà, ó tún ọ̀dà má worry, a máa fún ẹ ní studio àti àwọn irinṣẹ́ tó need láti lè máa kọrin dáadáa.
Ó ti dá.
Ohùn ẹ dùn, ó dùn, ó dùn. Ó dáa, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ wípé ṣé ìdájọ́ òdodo ṣì wà lásìkò yìí? Ẹjọ́ yẹn, ẹ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè ni, tí ò bá lè kan adi kan, àwọn ò sì bá wọn wà níbẹ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀.
Adíkan.
Ṣùgbọ́n ìròyìn tí àwa rí làwa gbé jáde wípé wọ́n fi ẹ̀sùn ìpànìyàn, dídìtẹ̀ gba ilẹ̀ lọ́wọ́ àwọn ará ìlú lọ́nà àìtọ́, wọ́n fi kan ọba náà. Ọba náà ni wọ́n mú lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tí ìdájọ́ yóò jáde, wọ́n ní wọ́n wọ́gi lé ìdájọ́ náà tí wọ́n sì gbé ààrẹ fún ọba aládé yìí wípé kò ní ẹjọ́ kan láti jẹ́. Eléyìí ló wá jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjìrè ní ìlú náà tí wọ́n fi ohùn léde lásìkò yìí pé àwọn ò mú òfo, gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn rí nípa ọba yìí ló jẹ́ kí àwọn mú ẹjọ́ náà wá sí ilé ẹjọ́. Èyí tí wọ́n wá ṣe fún àwọn yìí ó dùn àwọn púpọ̀. Ẹ wo, èmi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èyí tí ó bá jẹ́ wípé ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí dáadáa, ohun tí ẹ bá lè fàyọ lórí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jọ gbé yẹ̀wò bó wá ṣe rí lójú wòye tiyín náà. Ẹ jẹ́ ká jọ wò ó torí wípé ó ṣòro dá sí, torí wípé a gbọ́ ẹjọ́ tẹnìkan tí ò gbọ́ tẹnìkejì, àgbà òṣìkà ní irú ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àgbà òṣì. Bẹ́ẹ̀ ni.
So torí náà ẹ má jẹ́ ká, ẹ má ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ó lọ sórí ọ̀rọ̀ Àtíkù tí wọ́n kà lẹ́ẹ̀kan yẹn, ó ká wá lọ mọ́ èyí tí èmi náà kọ́kọ́ kà níbi tí àwọn ọmọ Yorùbá wọ́n pera wọn ní Yorùbá Ronú Leadership. Àwọn ni wọ́n ti ń sọ, wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Àtíkù àti Peter Obi wípé ìgbésẹ̀ ńlá mà ní Àtíkù ti gbé yìí, ó ń lo àṣìṣe àwọn ibi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kù sí, ó ń lò ó fún àǹfààní ara rẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Àwọn náà sì sọ wípé ẹ wo gbogbo ibi tá a fojú sí o lórí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀nà ò máa gbábẹ́ nǹkan míì ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe fún wa nípa ti ètò ọrọ̀ ajé, ètò ààbò àti àwọn nǹkan míì táwọn Yorùbá Ronú Leadership tí wọ́n mẹ́nu bà yìí.
Ọ̀nà gbàbẹ̀.
Wọ́n sì ń sọ ọ́ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wó lulẹ̀ o ní ọdún 2027 pẹ̀lú ìgbésẹ̀ tí Àtíkù gbé yìí láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan lọ sínú ẹgbẹ́ òṣèlú kan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúró di ọdún 2027 ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe lọ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé ó máa lágbára mo mọ̀, ṣùgbọ́n ìṣojú wa náà ló máa ṣe wọ́n ní ṣe lẹ́yìn wa láṣẹ ọba mi aláwùrábí.
Seven. Bẹ́ẹ̀ ni. Nàìjíríà. Àmín, àmín, àmín.
Ó ṣe ní ọ̀rọ̀ kan tàbí ìkejì láti sọ ká tó máa lọ ní àárọ̀ òní.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ló dá lé lórí ti ààrẹ wa tí wọ́n lọ sí ìpínlẹ̀ Kano láti lọ ṣe àbí láti lọ fi.
Àbẹ̀wò sí.
Ìyẹn túmọ̀ sí wípé ààrẹ wa jẹ́ ẹni tí ó ní ìfẹ́, tó nífẹ̀ẹ́ àwọn ará ìlú tọkàntọkàn. Òótọ́ náà, kò sí bí èèyàn ṣe wà tí ò ní sí ibi tí ó kù sí. Gẹ́gẹ́ bí Ti Àtíkù
Táwọn Yorùbá sọ nípa ti Àtíkù.
gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nípa ẹ̀, kò sí bí èèyàn ṣe wà tó yẹ pé kò ní síbi kan tí ó kù sí. Tó gbogbo nǹkan tí a bá ń ṣe láyè náà, ẹ jẹ́ kí a máa ṣe wípé àwọn èèyàn ń wò wá. Gbogbo àwọn ìgbésẹ̀ tá a bá ń gbé, ká máa rí pé ìgbésẹ̀ tí mò ń gbé yìí, ibo ló máa já sí? Ṣé èbúté ògo ló máa já sí ni àbí ìdàkejì? Torí pé kí ni àṣegbé kan kò sí láyé o, àṣepamọ́ ló wà. Ẹ wò ó, a wà ní jù báyìí lọ lórí ètò yín, ètò wa Ojúmọ́ Aláyọ̀ fún tòní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yí pé òdú náà ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fólóko.
Bẹ́ẹ̀ni tí ẹ rí.
Mi ò ṣàìmọ̀ fólóko, èmi náà Títí Aláyọ̀ náà ni. Tẹ́ bá gbọ́ Títí Aláyọ̀, títí Títí Aláyọ̀, Títí Aláyọ̀ náà ni orúkọ tèmi ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Mo ní a ò ní lọ ìlú ẹja tí kò ní dénú bo. Mo ní àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé púpọ̀.
Afárá tiwa tún ṣí lónìí, ó tún lọ, kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ń ṣe fún ti àrùn títí di ọ̀la tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákanmọ̀ lásán ni, owó tí ò ṣe ní lẹ́gùn ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà. Bẹ́ẹ̀ má gbàgbé gbá wa lójú òpó lọ́lọ́kọ̀ òjọ̀kan Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ bá tẹ̀ sójú ẹ̀, àwa náà lẹ́rìí ní gbogbo àwọn ìkànnì tí a ti sọ di mímọ̀ fún yín yìí. Ó dún ní mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, ìròyìn eré ìdárayá ń bọ̀ lẹ́yìn tá a bá kúrò. Báwo ló ṣe fẹ́ lálẹ́ òní nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia? Ẹ kú ojú lọ́nà, à ń bọ̀. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn tó ti jẹyọ gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ máa gbìyànjú láti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kó lè máa ṣe àgọ́ ara yín ní àǹfààní púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí n lọ síbi tá a ti bẹ̀rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn tó jẹmọ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù obìnrin wa. Ẹ má gbàgbé wípé lónìí ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia níbi ìdíje WAFCON èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia, òun ló mà ti ń sọ ọ̀rọ̀ kan lásìkò yìí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Banda ló ti sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wípé lẹ́ni o, àwọn ò bẹ̀rù ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tó bá gbà la ó fi fún ọ láti rí i pé a fi ẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lélẹ̀. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia, ẹni tí ń ṣe balógun lórí pápá fún wọn, Barbara Banda, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé nìkan bí ọdún 3 sẹ́yìn, wọn na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 1-0 láti mú ipò kẹta níbi irúfẹ́ ìdíje yìí. Bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons a kò tí ì jẹ góòlù kankan tá a bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó ń lọ ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí a ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí, Banda, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó dára ní ilẹ̀ adúláwọ̀, òun ni ó ti sọ di mímọ̀ pé lóòótọ́ a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ṣùgbọ́n a máa gbìyànjú láti jáwé olúborí. Jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sí ibi tí ó kàn. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin èyí tí wọ́n máa ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ fún Orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa ti àwọn D-Tigress, kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìyàlẹ́nu ló jẹ́ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti lé wa kúrò níbi ìdíje ti àgbáyé tá bá ń sọ̀rọ̀ nípa basketball gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Hungary, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ìyà yẹn jẹ wá ní àná òde yìí láti lè sọ dímọ̀ pé níbi lolúwa ràn wá lọ́wọ́ dé wípé a ò ní lè tẹ̀ sí ọwọ́ iwájú mọ́. Kódà ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí D-Tigress, wọ́n gbìyànjú láti rí pé àwọn ń jáwé olúborí, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé orílẹ̀-èdè Hungary, àwọn ni wọ́n fi ìyà jẹ wọ́n ní àná òde yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ pé lótìtọ́ wọ́n kúrò níbi ìdíje náà, ṣùgbọ́n wọ́n fi àpẹẹrẹ rere lélẹ̀ bí látàrí pé wọ́n gbìyànjú láti dé ìpele èyí tí wọ́n ti já kúrò yìí. D-Tigress, àwọn ni wọ́n ń sọ lọ́wọ́ yìí pé wọ́n ti já kúrò, a sì kí wọn wípé ẹ lọ fi àsìkò yìí ṣe àtúnṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe kàn wọ́n. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ D-Tigress náà tí wọ́n jẹ́ àwọn ilé kéré sí àwọn ẹni wọ̀nyí gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀ wípé àwọn náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ní ìpele kan èyí tí yóò máa wáyé ní ọjọ́ Ẹtì Friday òní. Àwọn ilé ni wọ́n pè ní Junior D-Tigress. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn àgbà ọ̀jẹ̀ ti D-Tigress wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti já kúrò níbi ìdíje náà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Hungary ṣe nà wọ́n, ṣùgbọ́n wọ́n sì ní àwọn nǹkan nílẹ̀ tá bá sọ̀rọ̀ nípa ti àwọn tí wọ́n ṣẹ̀ ń bọ̀ jẹ̀wẹ́wẹ́ D-Tigress tí wọ́n sọ dímọ̀ pé àwọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá kojú wọn ní eléyìí lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn náà ó ṣeéṣe kí wọ́n jáwé olúborí lónìí láti ṣe bẹ́ẹ̀ láti mú ẹ̀rín sí ẹ̀kẹ́ wa nípa ti ìjákulẹ̀ tá a bá pàdé lọ́dọ̀ tí àwọn àgbà ọ̀jẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain, orílẹ̀-èdè Italy jàre. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Italy gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe ń jẹyọ ní àárọ̀ ní ọ̀rọ̀ gbogbo di ọ̀rọ̀ Victor Osimhen. Ẹ mọ̀ wípé etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Victor Osimhen ti ṣe délẹ̀ lásìkò yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti súnmọ́ ìpele àṣekágbá láti gbà wípé kí Victor Osimhen lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n ní tí wọ́n bá wá gbà ó, ó ṣeé ṣe kí wọ́n máa kóra wọn lọ sí ọ̀dọ̀ àjọ FIFA láti bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Victor Osimhen ó ti mú nǹkan dání lásìkò yìí o, kò sì gbọdọ̀ fariwo kó má bàa fa ariwo ni wọ́n ṣe ń sọ gbogbo eléyìí di mímọ̀. Orílẹ̀-èdè Italy náà ni mo ṣì wà lẹ́yìn tí mo mẹ́nuba ọ̀rọ̀ Victor Osimhen tán. Ó di ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Ademola Lookman. Ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ni wọ́n ti kọ ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan gbé wá sí iwájú wọn. Wọ́n ti kọ́ ó wípé láíláí àwọn ò ní ta agbábọ́ọ̀lù yìí fún wọn pẹ̀lú iye owó èyí tí wọ́n kó wáyé. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ni wọ́n ti fi tó ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta létí wípé owó tí àwọn ní ló ń lọ bí €40 million láti ra Ademola Lookman, ṣùgbọ́n àwọn ará bíi tó jẹ́ Atalanta wọ́n ní rárá o, àwọn ò fẹ́ jẹ́ kí Lookman Ademola kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn pẹ̀lú irúfẹ́ owó yìí. Ibi tọ́rọ̀ náà yóò dé dúró lásìkò yìí a ò tí mọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ wà wípé ọ̀rọ̀ yóò padà síbẹ̀, yóò bá ibòmíràn yọ. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí arákùnrin kan ti ń sọ di mímọ̀ wípé ṣe rí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Ter Stegen kò ní láǹfààní láti kópa mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí lórí tó fi sọ eléyìí? Ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Lothar Matthäus, òun ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí Marc-Andre ter Stegen, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ni kò ní láǹfààní láti kópa níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kankan mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ lọ sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2026, ó gbọ́dọ̀ máa ní àǹfààní láti máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní pẹ̀lú agbábọ́ọ̀lù tuntun tí wọ́n lọ gbé wọlé yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ṣeé ṣe.
Kí aṣọ́lé yìí má láǹfààní láti máa wà lórí pápá mọ́, ṣùgbọ́n tó bá gbìyànjú láti jà fún ẹ̀tọ́ ara rẹ̀, yóò gbìyànjú láti máa jẹ́ ẹni tí wọn yóò máa lò lóòrèkóòrè. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Andre Ter Stegen, ẹni tí í ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Kylian Mbappe. Kí ló ṣẹlẹ̀ sí Kylian Mbappe? Wọ́n ní ọ̀rọ̀ Kylian Mbappe ló ṣe ṣe kó dé ilé ẹjọ́ o, látàrí wípé ó san àwọn owó kan fún àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè France, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ wípé kí ni àwọn owó yìí dá lé lórí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé wọ́n sì ń ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà wípé kí ló fà á tí Kylian Mbappe ṣe ń fún àwọn ará bíi lówó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé eléyìí ló ti pè fún iṣẹ́ ìwádìí o, tí wọ́n sì mú wá ọ̀nà tí wọ́n fẹ́ fi mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Wọ́n ní tí ó bá ṣẹ́ mọ́ lórí, ó ṣe yẹ kó fi mú kàtà òfin o, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò yọ̀ǹda rẹ̀ kó máa bá tirẹ̀ lọ ní. Kylian Mbappe ní ọ̀rọ̀ kan báyìí wípé ó ti ń kojú iṣẹ́ ìwádìí o lórí owó kan tó lọ san fún àwọn ọlọ́pàá. Ẹ fẹ́ kà ẹ lọ sínú àwọn ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, èyí tó bá jẹ́ ìròyìn eré ìdárayá ẹ rí níbẹ̀ ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV. Ọdún ní mi ò bí kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.